Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Mo fẹ́ fún ààrẹ Àmọ̀rúfù lésì fídíò tí ojógun omi tí ààrẹ Àmọ̀rúfù ṣe. Tí ó bá jẹ́ pé ààrẹ Àmọ̀rúfù, kò sẹ́ni tí ò fẹ́ kó gun omi, number one. Then number two, táàrẹ Àmọ̀rúfù bá ti ṣe fídíò ojógun omi, mi ò ń take ààrẹ serious. Reason ni pé the same ààrẹ tó máa ṣe fídíò ojógun omi, òun náà lá lọ máa comment ẹni tó ṣẹ̀ṣẹ̀ ṣe fídíò pé à ẹ̀ kó gun omi o. Tẹ bá máa wo comment ààrẹ ní other post, ó máa sọ pé à, ó lè sọ pé àbọ̀ rẹ̀ lọ ni, ó lè sọ pé ọmọ ẹrú ni, ó lè sọ pé anything. Ẹni tó sọ pé ẹni tó ṣẹ̀ṣẹ̀ ṣe fídíò jogun omi. So that's why tó fi jẹ́ pé anytime tí ààrẹ Mọ̀rúfù bá jáde, tí ààrẹ Mọ̀rúfù bá ṣe fídíò jogun omi, mi kì í take ààrẹ Mọ̀rúfù serious. Ṣùgbọ́n this time around tí ààrẹ Mọ̀rúfù ṣe yìí, màá fún ààrẹ Mọ̀rúfù ní benefit of doubt, ká wò bóyá ààrẹ Mọ̀rúfù lè tẹ̀lé nǹkan táàrẹ Mọ̀rúfù sọ. Ẹni tó bá fẹ́ lead máa ń lead by example ni. Tí mo bá jáde sí, tí mo ṣe fídíò pé ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè, tí àwọn èèyàn bá wá ń ṣe kọ́tọ̀kọ̀tàn, èmi tí mo ti sọ pé káwọn èèyàn gba àlàáfíà láàyè yẹn, màá lead by example. Ìgbà tí n bá lead by example yẹn, òun ni mo máa lè lẹ́nu ọ̀rọ̀. Ṣùgbọ́n tí ààrẹ Amọ̀rúf kò rí bẹ́ẹ̀. Ààrẹ Amọ̀rúf tó máa jáde ló máa sọ pé ẹ jẹ́ kó gun omi. Tó bá di bí ọjọ́ kẹta, òun ló máa sọ pé ẹ ṣáná sí, ẹ bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká ṣe lé, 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 ẹ jẹ́ ká ṣe lé. So kí ni mo dá láti sọ ni pé lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ààrẹ Mọ̀rúfù, ẹ ra orúkọ tó dáa fúnra yín. Èmi ò ń tànyàn jẹ. Ẹ ra orúkọ tó dáa fúnra yín, torí ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ gbogbo sí yìí, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀. Bọ́tẹ́ bá máa sọ̀rọ̀, ẹni ṣé táwọn ará Ilé Ifẹ̀ bá ń sọ̀rọ̀, ṣé kọ̀yọ́ dákẹ́? Ṣé ìgbà tẹ́yin bẹ̀rẹ̀ yẹn, tí àwa ò bá jáde ká wá sọ̀rọ̀ fún Ilé Ifẹ̀ lénìí, gbogbo àwa tá a jáde, kò sẹ́ni à ń ṣọmọ àlè ni, because ẹ sọ pé Èkìtì, Oǹdó, Ìjẹ̀bú, Ẹ̀gbá, bẹ́ẹ̀ ṣe ká gbogbo wa nìyẹn o. Àtèkó ẹni gbogbo wa gather together agbógun tọ̀yọ́. A gather together ká gbógun tọ̀yọ́, a gather together ká gbógun tọ̀yọ́, torí pé gbogbo wa ọmọ ìyá kan ni ìtàn sọ fún wa pa jẹ́. Ẹ̀yin Ọ̀yọ́ lẹ sọ pé ẹlẹ́yin yọra yín kúrò, sọ pé ẹ kì í ṣara wa mọ́. Ẹ sọ pé ẹ ti ẹ̀ gba Ilé Ifẹ̀ kọjá. Ẹ̀yin Ọ̀yọ́ lẹ ń pàtàn kìtàn. Ẹ̀yin lẹ ń sọ pé Kogi ní orírun yín. Ẹ̀yin lẹ ń sọ pé àwọn bàbá yín kò délé Ifẹ̀ rí. Ẹ̀yin lẹ ń sọ pé ẹ̀bọ́ nìtàn. So ẹ̀yin lẹ ń pa ìtàn tí ó, ẹ̀yin lẹ ń disclaim ara yín, ẹ̀yin lẹ ń yọ ara yín kúrò nínú race yẹn. And unfortunately, ẹ má bínú fún nǹkan tí mo fẹ́ sọ yìí, gbogbo àwọn bàbá àgbàlagbà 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 tí wọ́n láwọn wà lọ́yọ̀ọ́ náà, táwọn náà bá máa jáde, tí wọ́n bá máa ṣe fídíò, wọn ò ever ṣe fídíò tó make sense. Àwọn náà máa sọ pé à Ọọ̀ni kì í sọba, abọ́ rẹ̀ lọ́ọ̀ni, baálẹ̀ ní Olúbàdàn, baálẹ̀ ní Ṣọ̀ún. Àwọn náà máa sọ ìtàn rádaràda, ìtàn rédèrèdè. Ẹ̀ ń program àwọn future generation Ọ̀yọ́, ẹ̀ ń destroy future wọn, because táwọn ọmọ new generation Ọ̀yọ́ yìí, àwọn ló máa padà di àgbàlagbà lọ́la. Nígbà tẹ́ ti kókó kúkó sórí wọn against orísun wọn, ibi tí wọ́n ti wá, ẹ jọ̀ọ́, báwo náà ṣe fẹ́ tó bá dọjọ́ iwájú? Ǹjẹ́ wọn ò lè lọ sowọ́pọ̀ mọ́ àjèjì láti wage war against orísun wọn? Táwọn àjèjì bá ní kán ká lọ, torí ìsìn Muslim ló pọ̀ jù nínú wọn, wípé kán lọ ṣe jihad against Ilé Ifẹ̀, ṣé wọn ò ní lọ ṣe jihad against Ilé Ifẹ̀ nígbà tẹ́ ti rí program wọn pé wọn ò wá láti Ifẹ̀? Ìdí nìyẹn táwa ṣe jáde, táwa ṣe ń sọ̀rọ̀. À ń sọ̀rọ̀ láti lè save ọjọ́ iwájú àwọn ọmọ yẹn ni. Ẹni tó bá wo program mi, ẹ rí pé debunking ló pọ̀ jù. Mò ń ṣe àwọn debunking yẹn nítorí ọjọ́ iwájú àwọn youth yẹn ni. Àwọn youth yẹn lè máa gbé mi ṣépè ńsìn bọ̀, tó bá yá, tó bá dọjọ́ iwájú, ọjọ́ kan ń bọ̀ tí gbogbo wọn máa ṣèwúre fún mi. Ìgbà tí mo bẹ̀rẹ̀ debunking ọ̀rọ̀ religion, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá mi jà ń gbà yẹn, àwọn míì ti padà wá dúpẹ́ lọ́wọ́ mi pé mo ṣe. Ìgbà tí mo bẹ̀rẹ̀ debunking ọ̀rọ̀ religion, àwọn tó ń gbé mi ṣépè ló pọ̀ jù.
Ṣùgbọ́n mi give up. Kódà àwọn ọ̀rẹ́ gan kọ̀ mí lẹ̀. Ṣùgbọ́n lè ní ọ̀pọ̀lọpọ̀ rí pé nǹkan tí mò ń sọ òótọ́ ni. Go and Google, go and do your findings. Yes, same thing náà, gbogbo àwọn lámbà tó ti rí fi reprogram àwọn youth Ọ̀yọ́, àwọn future generation Ọ̀yọ́, àwọn tó máa padà di Ọ̀yọ́ mú lọ́jọ́ iwájú against Ilé Ifẹ̀. A ní láti reset brain wọn, a ní láti ṣe reprogramming, deprogramming, a ní láti debunk gbogbo irọ́ yẹn wípé Ifẹ̀ tí a wà yìí náà, òun náà nífẹ̀ẹ́ Ifẹ̀ àkọ́kọ́, torí pé ibẹ̀ ni Òkè Ọ̀rà wà. Òkè Ọ̀rà ò kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ni. So torí gbogbo ìtàn tẹ́ ń pa Ifẹ̀ mẹ́jọ, ẹ lè give, ẹ lè ever, ẹ ní, ẹ lè náwó síbì kan báyìí pé bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ náà wà. Gbogbo àwọn ibi tẹ́ wá sọ pé ó jẹ́fẹ̀ yìí, gbogbo these people now claim they came from Ifẹ̀. Ṣe rí pé embarrassment nìyẹn? So àdèmọ́ bíi tí ogun yìí ti wá, bóyá ogun reprogramming yìí ó ti wá tipẹ́tipẹ́. A dẹ̀ rí pé gbogbo tó bá ti ń change narration is to for conquest ni, conquest ni. Gbogbo greatness Ọ̀yọ́ lénìí, Ọ̀yọ́ ilé, àwọn kan àjèjì kan ló wọbẹ̀ tí wọ́n destroy Ọ̀yọ́ lénìí, wọ́n destroy Ọ̀yọ́. A dẹ̀ ń sọ fún ẹ̀yin Ọ̀yọ́ pé, ẹ̀yin ọmọ ìyá wa lọ́yọ̀ọ́, pé ẹ gbàgbé ògo àná, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká focus, ẹ jẹ́ ká focus. Then ẹlẹ́ẹ̀kejì, ààrẹ ọmọ roof, màá tún ilé ìsọ̀, máa sọ wọ́n tó bá fi alágbàhun, wọ́n bá ju àgbẹ̀ alágbàhun balẹ̀ nígbà ibà, wọ́n níbi pẹlẹbẹ ló máa ti fi ń land. Then ológbò, ẹ ju ológbò sílẹ̀. Tẹ bá lólógbò, ẹ̀yin ológbò kì í kanlẹ̀. Ìwọ ni mo ti gbìyànjú ẹ, ẹ kàn gbólógbò báyìí kẹfẹ, ológbò máa yí ni, á yí bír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 í. Nature ni. Ṣe rí ẹni gbogbo àwọn ọba tiwa, àbá wọn jà, kò sẹ́ni tó ń bá Láàfin Ọ̀wọ́adé jà o. Bàbá wa lọlọ́ọ̀fin Ọ̀wọ́adé, èmi ò sí lára àwọn tó ń bá Láàfin Ọ̀wọ́adé jà. Bàbá wa lọlọ́ọ̀fin Ọ̀wọ́adé. Ṣùgbọ́n tí bàbá wa, tí a bá rí pé àwọn kan fẹ́ ṣì bàbá wa lọ́nà, àwa fúnra wa, àwa kan láti jáde láti máa sọ nǹkan tí bàbá wa yẹn á máa gbọ́, tá a máa fi mọ̀ pé irọ́ ni. Tẹ́ bá tó máa lọ gbé àwọn fáìlì lámbà jáde láti máa fi ṣì bàbá wa lọ́nà, àwa náà ọmọ àwa debunk ẹ̀, because àwọn fáìlì míì tí wọ́n gbé jáde tán ní wọ́n kọ date ẹ̀ ò correct. Báwo náà ṣe máa kọ̀wé pé ọ̀pá Ọ̀rànmíyàn ò sí nílé Ifẹ̀ mọ́? Ṣe reprogramming kan nìyẹn against Aláàfin, káláàfin má regard ilé bàbá ẹ̀ gẹ́gẹ́ bí ilé bàbá ẹ̀ mọ́, àbí nígbà tán bá lọ kọ pé abọ rẹ̀ ló ń jọba nílé Ifẹ̀, ẹni tó jẹ́ olórí gbogbo ọba ilẹ̀ káàárọ̀ oòjíire, wípé kò sọ́ba nífẹ̀ẹ́, Ọ̀yọ́ lọ́ba wà? Ìtànkìtàn nìyẹn náà. Àwa ò lè support irú yóò mí pé bóyá hate Aláàfin, we can't support that, wípé Ifẹ̀ abọ rẹ̀ náà ń jẹ́ ńfẹ̀, Ọ̀yọ́ nìkan ló ń jọba, Ọ̀yọ́ ló ládé, Ọ̀yọ́ ló ní gbogbo. Ọ̀yọ́ kọ́ ló ní adé. Mo ti sọ several times, àwọn irúnmọlẹ̀ ló ládé. Adé yẹn náà fi máa ń pọba lórìṣà, náà fi ń pè wọ́n ní gbákejì òrìṣà. Ọọ̀ni nìkan dẹ̀ lòrìṣà, òun ni 401, òun nìkan lòrìṣà láàrin gbogbo àwọn ọba. Gbogbo ọba tó kù, igbákejì òrìṣà ni wọ́n. Ọọ̀ni nìkan ṣoṣo ní òrìṣà tó jẹ́ pé òun nìkan ló wà láàrin àwọn irúnmọlẹ̀ tán jọ ń jẹ, tán jọ ń mu. Gbogbo àwọn tó kù, igbákejì òrìṣà ni wọ́n. So pé Ọ̀yọ́ kọ́ ló ládé, Ọ̀yọ́ kọ́ ló lọ́ba. Tí Ibrahim Chatta bá sọ bẹ́ẹ̀ nínú fíìmù, ó àsọdùn ni, àsọdùn ni. Bẹ́ẹ̀ ni, torí pé adé ti wà kọ́yọ́ tó dé, ọba ti wà kọ́yọ́ tó dé. So gbogbo illusion yìí là ń try pé kí àwọn future generation Ọ̀yọ́ wọ́n láti gbé gbogbo kinní yẹn kúrò lórí pé adé ti wà. Tá bá sọ pé bo ló ládé gan, Ifẹ̀ ló ní adé, Ifẹ̀ ló ní ọba ni, kì í ṣe Ọ̀yọ́ ló ládé, torí pé Ifẹ̀ ni wọ́n ti kọ́kọ́ dé adé, Ifẹ̀ ni wọ́n ti kọ́kọ́ dé adé. Bẹ́ẹ̀ ni, Ifẹ̀ dẹ̀ ló pín adé fún gbogbo anybody tó bá tẹ̀ wá mọ adé ń ṣe. Ilé Ifẹ̀ ni wọ́n ti kọ́. Bẹ́ẹ̀ ni, àṣà tán gbé kúrò nílé Ifẹ̀ ni òun ládé. Ifẹ̀ ló ní adé. Bẹ́ẹ̀ ni. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn la gbọ́dọ̀ come out láti debunk, so that àwọn ìran ọmọ Ọ̀yọ́ tó ń bọ̀, wọn ò ní gbé.
Wọn ò ní gbé virus ọpọlọ wọn against orírun wọn, because anybody tó bá ti gbógun ti ìran ẹ̀ àbí tó bá ti gbógun ti orísun ẹ̀, wọn kì í gbérí. A lot of things is spiritual tẹ́ tí a understand lénìí. Tẹ́ ẹ bá sọ pé Ifẹ̀ lolórí ayé, Ifẹ̀ lórírun, Ifẹ̀ olórí ayé, Ifẹ̀ lórírun, gbogbo ọmọ káàárọ̀ oòjíire, that sacredness go to all the entire ọmọ káàárọ̀ oòjíire pé olórí ayé ni wá. That is it. Ṣùgbọ́n tẹ́ bá sọ pé Ifẹ̀ kì í ṣe olórí ayé o, Ifẹ̀ kì í ṣe olórí, ẹ ti sọ pé gbogbo ọmọ káàárọ̀ oòjíire kì í ṣe olórí ayé nìyẹn, because kò sí ọmọ káàárọ̀ àjíire tí ò ní link mọ́fẹ̀ one way or the other, torí bẹ́ẹ̀ ni gbogbo àwọn baba ńlá wa ti kúrò. So a lot of things, ẹ mọ̀ pé ó wà spiritual. So ẹ ń reprogram àwọn ọmọ ọjọ́ iwájú àwọn ọmọ yìí for àwa dẹ̀ kí ẹ̀ nípa future, torí kò ní dáa kí generation àwọn youth yìí kó lọ wọ anarchy nígbà tí wọn bá ní regard fún orírun wọn mọ́. Ẹni tí ò bá ní regard fún orírun ẹ̀, lọ́jọ́ kan ó máa gbógun torírun ẹ̀. Táwọn àjèjì bá bá pé à, ẹ jẹ́ ká lọ pa orírun yín run, kí á ná máa sowọ́pọ̀ má jèjì tó máa lọ ṣe. Yes, ọmọ kan wà lórí íńtánẹ́ẹ̀tì ńsìn, ọmọ Ẹ̀dó ni, Adébáyọ̀ Victor àbí kí ló lóun jẹ́. Kò kí ń ṣe ọmọ ilé ọba lẹ́dọ̀ọ́ o, ṣùgbọ́n ó reprogram àwọn ọmọ Ilé Ifẹ̀, àwọn ọmọ Ọ̀yọ́, wípé Ifẹ̀ kì í ṣe orírun wọn. Bóyá Ìgalà ní boy yìí, ó wá ń sọ fáwọn ọmọ Ifẹ̀ pé Ìgalà ni wọ́n ti wá. Mo dẹ̀ rí àwọn ọmọ Ọ̀yọ́ pé Ìgalà ni wọ́n ti wá. Mo dẹ̀ rí àwọn ọmọ Ọ̀yọ́ kéékèèké, àwọn youth tí gbogbo náà sọ pé Ìgalà làwọn ti wá. Bọ̀bọ́ yìí ń reprogram yín, ó ń reprogram yín pé ìlú wọn tọrọ Ìgalà lórísun bọ̀bọ́ tá à ń sọ yìí. Ó wá ń sọ pé ọmọ Ìgalà ni, ó wá ń sọ pé òun sì òun ni champion. Àwọn youth Ọ̀yọ́ náà, torí pé wọ́n hate, wọ́n fẹ́, wọ́n ti program wọn against Ifẹ̀, so wọ́n wá ń sọ pé àwọn náà sọ pé à, Ìgalà, Ìgalà. Tó bá ti kọ́ nǹkan, àwọn náà ló máa share ẹ̀, wọ́n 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 máa share ẹ̀. But bọ̀bọ́ yìí tẹ́ tó lè ń share ẹ̀, ó ń ba ti yín jẹ́ ni, ó ń ba tọjọ́ iwájú yín jẹ́ ni. But inú yín dùn, ẹ rò pé ó fún yín ní support, kò fún yín ní support. So gbogbo eléyìí òun làwa ń try láti correct lórí internet. Àwa náà fẹ́ kí peace jọba, ṣùgbọ́n tá a bá rí ibi tó yẹ ká ti ṣe correction, a sì máa máa ṣe. Reason ni pé ọjọ́ iwájú àwọn youth yẹn, ó yẹ kó important sí wa. Ẹ rí i pé láyé ìgbà títí wa, ìgbà táwa ṣọmọdé, ẹ lè rí ọmọ 21 years kó máa lóun fẹ́ ra jeep, òun fẹ́ lé mọ́tò. Ṣùgbọ́n ẹ wo àwọn ọmọ ìsìn, torí nǹkan tán ti kó sí wọn lórí, torí fíìmù tó ń wò, ọmọ 21 á lọ pa girlfriend ẹ̀, 18 á lọ pa girlfriend ẹ̀, á nítorí pé òun fẹ́ lówó. Tó dẹ̀ jẹ́ pé láyé ìgbà títí wa kò sí yẹn. Ìgbà táwa kéré, téèyàn bá ní boy, ojú á máa tì í láti sọ pé òun ti ní boyfriend. Ojú á máa tì í láti sọ pé òun ní boyfriend. Kọ̀rọ̀ láti lọ máa pàdé boyfriend ẹ̀ kọ̀rọ̀. Bọ̀ ẹ wo nǹkan táwọn ọmọ ìsìn ń ṣe. Obìnrin á jáde publicly, aláṣẹ́wó ni, olólóṣó ni wọ́n. Kí ló ṣẹlẹ̀? Because of the programming. Programming ni, programming òun ló fà á. Programming ni, programming ni òun ló fà á. So ìdí nìyẹn tí a ṣe gbọ́dọ̀ help future generation Ọ̀yọ́, because tí àwọn generation yìí bá ti lọ, àwọn tó máa di bàbá ní padà di bàbá lọ́yọ̀ọ́ ní. Nígbà tí ẹ bá ti ṣì wọ́n lọ́nà, ẹ jọ̀ọ́, kí ló máa padà ṣẹlẹ̀ sí future Ọ̀yọ́? Kí ló máa padà ṣẹlẹ̀? Kí ló máa padà ṣẹlẹ̀? Mo máa ń sọ, mo máa ń tẹnu mọ́, tó bá pù pé kán lọ gbèrú mentality yẹn sórí pé kán disclaim ara wọn finally báwọn ò bá fẹ́ ṣe, Ọ̀yọ́ máa di history. Bó tiẹ̀ jẹ́ pé bàbá Aláàfin Àtìbà, Ọlọ́run lò ó, Láti fi ṣe continuity according to the history we learnt, that continuity will cease. Kò lè sí continuity yẹn mọ́ because Ọ̀yọ́ will end up, ó máa dàbí Fúlàní. The Ọ̀yọ́ will be disclaimed pé àwọn tó wà níbí yìí, a rò pé family wa ni wọ́n, bóyá àwọn àjèjì tó wá gbé lọ́yọ̀ọ́, àwọn ló padà wá take over lẹ́yìn tí wọ́n ti pa àwọn ojúlówó ọmọ Ọ̀rànmíyàn lọ́yọ̀ọ́, wípé ó ṣeé ṣe kó jẹ́ àwọn ará Mali àtàwọn Senegal ni wọ́n. Ẹ rí báyìí, if that statement come from Ife, that is the end of Ọ̀yọ́, and we don't want that. A fẹ́ kírú nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣẹlẹ̀. Òun la ṣe ń try láti educate ẹ̀yin Ọ̀yọ́ kí orí yín pé padà, kẹ́ má fọwọ́ ara yín ṣera yín, because at the end of the day, Ọ̀yọ́ ló máa lose o. Gbogbo military power sẹ́yìn sọ yẹn, kó tó di pé àwọn British dé ní gbogbo military power ti collapse o, torí àwọn Fúlàní, àwọn ló destroy Ọ̀yọ́ o, àwọn dẹ̀ ló páyà àwọn bàbá wa o. So kí ni mò ń gbà gbìyànjú láti sọ ni pé Ọ̀yọ́ gan ti lose military power ẹ̀ kó tó di pé British wá colonize wa. Kí ni mò ń try láti sọ ni pé tí generation tó ń bọ̀ tán bá bá disclaimer programming tẹ́ ti ṣe sílẹ̀ yìí, gbogbo apáta ló yẹ ká sowọ́pọ̀ láti máa gbé Ifẹ̀ ga. Kò ń ṣe pé bóyá Ọ̀yọ́ àtọ̀yọ́, everybody ló yẹ ká sowọ́pọ̀ ká gbé Ifẹ̀ ga. Tí wọ́n ti pè Ifẹ̀ lólórí ayé, gbogbo wa ti dolórí ayé nìyí. Àtọ̀yọ́ wa, àti Ìjẹ̀bú, àti Èkìtì, àtẹ̀gbá, gbogbo wa dolórí ayé nìyí. Bó ṣe is spiritual ni, kò dẹ̀ yẹ ọ̀pọ̀lọpọ̀ àsọjù ẹ. Bàbá wọn Saudi pera wọn lólórí ayé lè níṣẹ́ rí pé wọ́n àbí wọn ò lólórí ayé. Bó ṣe rí nìyẹn. Àsọjù báyìí lọ dìgbà kan.